Lolú fún Jerusalem. Ẹ tù ènìyàn mi nínú, lOlúwa wí, sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ah, ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo, ògo forúkọ Olúwa. Gbogbo ògo, ògo fòkọ rẹ̀, ògo, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo, ògo forúkọ rẹ̀, ògo forúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín.
Ní ọlá ńlá ti Jésù.
Àmín Jésù.
Ní àṣẹ ńlá ti Jésù.
Àmín.
Ọlọ́run wa, gbé yín ga.
Ṣeun Olúwa.
A fọpẹ́ fún orúkọ mímọ́ yín. A dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ yín, nítorí pé ẹ̀yin nìkan ni Ọlọ́run tí ń ní ọlá, tí ń ní ògo, tí ń ní gbogbo agbára. Ọlá ńlá àti ipá jẹ́ ti yín. Ẹ̀yin ọlọ́ba tẹ́ ẹ ràn wá lọ́wọ́ dé ìpele yìí. Ẹ̀yin lọ́ba tẹ́ ẹ fàánú gbà wá. Ẹ̀yin lọ́ba tẹ́ ẹ pa wá mọ́. Ẹ̀yin lọ́ba tẹ́ ẹ tì wá lẹ́yìn. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. Ipá ńlá tó borí ipá, agbára tó ju agbára lọ, ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, yágbóyájú ọkùnrin ogun, ọba tó ti wà káyé tó wà, èyí tí ó tún máa ń gbà tí ayé kì ó sì mọ́. Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Gbogbo ògo ni fún orúkọ mímọ́ yín. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa, ẹ gba àyìn wa.
Àmín.
Bàbá, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, ẹ gba àyìn wa.
Àmín.
Láàárín ìṣẹ́jú díẹ̀, à ń lọ nínú ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run alààyè ti máa ń rán wa jáde. Ẹ̀yin lẹ rán wa láti máa ṣiṣẹ́ yìí. Lórúkọ Jésù, àkókò náà tó. Olúwa, ẹ bá wa sọ̀rọ̀ náà.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ìgbàlà, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ ìmúlọ́kànlé, ọ̀rọ̀ ojú rere, ọ̀rọ̀ ìmúpadàbọ̀sípò tí ó ra ayé ènìyàn kan padà, tí ó gbé ènìyàn kan dìde, tí ó rẹ ènìyàn kan lẹ́kún, tí ó pa ènìyàn kan lẹ́rìn-ín, tí ó dá ọ̀pọ̀lọpọ̀ ìdílé kan padà sí ojú iṣẹ́, lórúkọ Jésù Kristi, ó yẹ sọ̀rọ̀ agbára náà jáde.
Àmín.
Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ sọ̀rọ̀ agbára náà jáde.
Àmín.
Bàbá, ẹ sọ̀rọ̀ agbára náà jáde.
Àmín.
Lórí ètò tòní, lórúkọ Jésù, ẹ fi agbára yín hàn.
Àmín.
Lórí ètò tòní, ẹ fi ipá yín hàn.
Àmín.
Lórí ètò tòní, ẹ fi agbára yín hàn.
Àmín.
Lórí ètò tòní, ẹ fi ipá yín hàn.
Àmín.
Lẹ́yìn àjínde, a fẹ́ gbọ́ ohùn ìfẹ́ yín, a fẹ́ gbọ́ ohùn ọlá yín, ohùn tí ó rà wá padà, ohùn tí ó tún ayé wa ṣe, ohun tí ó gbé wa dìde, ohun tí a fi rí ojú rere. Lórúkọ Jésù, ẹ bá wa sọ̀rọ̀ agbára yín.
Àmín Jésù.
Níparí ohun gbogbo, ká fògo àti ọlá forúkọ mímọ́ yín.
Àmín.
Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ.
Lórúkọ Jésù.
Hallelujah.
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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
We give thanks to God the one that has existed, our helper,
Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, yágbó yájú ọkùnrin ogun, ọba tó ti wà takáyé tó wà, èyí tí ó tún máa wà nígbà tí ayé kì í sí mọ́, ọba tó fi àánú rẹ̀ gbé wa dúró lónìí, tó tún fún wa ní orí ọ̀fẹ́ láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì.
the King of Kings, the one that has existed before now, and will exist when there is one that has have mercy on us and giving us the grace to be on this program. That is Voice from Zion.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà tí Lẹ́ǹtì ti bẹ̀rẹ̀, a ò ní orí ọ̀fẹ́ láti lè wá sórí ètò yìí.
We thank God that since the beginning of we were unable to come to this program.
Àwọn tó bá lórí page wa, ohun àwọn Kérúbù Concept,
Those that are on our page, Ohun Kérúbù Concept,
wọ́n á rí i pé àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́lọ́kan òjọ̀kan,
they will have been seeing so many men of God.
àwọn ni Ọlọ́run lò láti bá wa sọ̀rọ̀ ní àkókò náà,
They were used by God during the Lenten season,
tí wọ́n ń bá wa sọ̀rọ̀ lórí àwọn kókó ọ̀rọ̀ kan tàbí òmíràn, tí Ọlọ́run sì ń lò wọ́n láti fi ọ̀rọ̀ Ọlọ́run láti já ìdè ayé wa.
talking to us on different topics. And God used them to feed us and to deliver us.
Lórúkọ Jésù Olùgbàlà, pẹ̀lú ọwọ́ agbára àti apá nínà, ọ̀rọ̀ Ọlọ́run yóò ran ayé rẹ lọ́wọ́.
In the name of Jesus Christ, by his power, Àmín Jésù.
Mo ní ọ̀rọ̀ Ọlọ́run yóò ran ayé rẹ lọ́wọ́.
Àmín Jésù.
A sì ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn màmá màmá
We are grateful too from our mama, fathers and mothers, and our fathers too, that God used during the time
àtàwọn bàbá bàbá tí Ọlọ́run ń lò ní àkókò náà láti jẹ́ ìpè ohun ìfẹ́ Ọlọ́run,
to answer into the voice of God
láti dá wa darapọ̀ mọ́
and come to us
ètò ọ̀rọ̀ Olúwa lórí Calvary
on our program, the Voice of Calvary,
ní àkókò yìí tí a ṣe ní àkókò ìrònúpìwàdà àti Lẹ́ǹtì.
The one we did during the Lenten period.
Lórúkọ Jésù ni mo gbàdúrà, Ọlọ́run yóò ran ayé wa lọ́wọ́.
I pray in the name of Jesus. God will help our life.
A ó rí ojú rere Ọlọ́run.
We will see favor from God.
A ó rí ìbápàdé Ọlọ́run.
I will encounter God.
A ó rí ìdáǹdè Ọlọ́run.
I will be delivered.
A ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
I will see His help.
A ó rí àtìlẹ́yìn Ọlọ́run.
I will see His backing.
A ó rí ojú rere Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa.
I will see His favor too. In Jesus' mighty name.
Àmín.
Ará nínú Olúwa, a tún wá lónìí gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè tuntun rán wa wá.
Brethren in the Lord, we are here again as God has sent us.
Kíyèsí, mo gbàgbọ́ púpọ̀ ní ọ̀rọ̀ kan
Behold, I believe in a word that says it is not by power, nor by might, but by the Spirit, said the Lord.
tó sọ wípé kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa agbára ẹ̀mí mi, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Said the Lord of hosts.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ló rán wa wá o.
God sent us.
Ọ̀rọ̀ náà tí Ọlọ́run rán wa wá láti sọ lónìí, láti tún fi gbé ayé wa dìde
And the one God wants us to say today, to help our lives on this program today.
lórí ètò tòní. Ọ̀rọ̀ yìí jáde ní àkókò kan.
The word came out at a particular time.
Ọ̀rọ̀ tí Ọlọ́run sọ
The word God said unto Judah, the people of Judah,
sí àwọn ará Júdà nígbà tí wọ́n wà ní oko ẹrú ní Bábílónì.
when they were in slavery in Babylon,
Ìyà jẹ wọ́n gidigidi púpọ̀ níbẹ̀.
they suffered a lot.
Wọ́n ti sọ ìrètí nù.
They lost hope.
Wọ́n ti sọ agbára nù.
They lost power.
Wọ́n ti sọ ìmọ̀ nù.
They lost knowledge.
Wọ́n ti sọ òye nù.
They lost understanding.
Ṣùgbọ́n Ọlọ́run rán Àìsáyà wòlíì
But God sent Isaiah the prophet to proclaim unto them, to explain unto them, to deliver that message
láti kéde sí wọn, láti ṣàlàyé fún wọn, láti jíṣẹ́ ìtùnú fún wọn, láti jíṣẹ́ ìgbédìde fún wọn,
to deliver that message of deliverance unto them, to deliver the message of peace unto them, to deliver the message of comfort unto them, that
láti jíṣẹ́ àlàáfíà fún wọn, láti jíṣẹ́ ìrọ̀rùn fún wọn, wípé Ọlọ́run yóò dá wọn sílẹ̀ kúrò nínú oko ẹrú.
the Lord will deliver them from slavery.
Mo gbàdúrà lórúkọ Jésù Olùgbàlà, gbogbo ọkàn alààyè tó ń wò mí, níbikíbi tó ti ń wò mí, níbikíbi tó ti ń gbóhùn Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu mi, níbi tó ti ń wò wá bá a ti jókòó yìí, tó ń wò wá lọ́wọ́lọ́wọ́, tàbí tó sì máa wò wá, gbogbo ibi tó ti wà lóko ẹrú, lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀gá ògo yóò gbé ayé rẹ dìde.
I pray name that is above every other name, everyone watching me, wherever you're watching, wherever you're listening to the voice of God now, wherever you're watching now, you're watching right now, or you're still gonna watch, wherever you're in slavery, in the name of Jesus,
Àmín Jésù.
Mo ní ọ̀rọ̀ Ọlọ́run ọ̀gá ògo yóò gbé ayé rẹ dìde.
Àmín Jésù.
Mo ní ọ̀rọ̀ Ọlọ́run ọ̀gá ògo yóò gbé ayé rẹ dìde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ ìmúlọ́kànle, ọ̀rọ̀ ìrètí, ọ̀rọ̀ ojúrere tí Ọlọ́run ọ̀gá ògo tó fi rán wòlíì Àìsáyà sí àwọn ará Júdà ní ilẹ̀ Bábílónì.
The word of comfort, word of deliverance, word of encouragement, word of hope, word of favor that our God sent Prophet Isaiah to the people of Judea in Babylon.
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ó wà nínú ìwé Àìsáyà orí 43,
Is this what I'm saying? The book of Isaiah, chapter 37, 43,
43, ẹsẹ̀ 19.
Verse 19.
Ẹ kàwé.
Kíyèsí, èmi ò ṣe ohun tuntun kan.
Kíyèsí, Ayàyà, èmi ó ṣe ohun tuntun kan.
I will do a new thing.
Nísinsìnyí ni yóò hù jáde.
Nísinsìnyí ni yóò wù jáde.
Shall spring forth.
Ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí?
Shall you
Lóòótọ́, èmi ò la ọ̀nà kan nínú aginjù àti odò ní àṣálẹ́.
Lóòótọ́, èmi ó la ọ̀nà nínú aginjù àti odò ní aṣálẹ̀. Hallelujah.
Hallelujah.
Èmi ó la ọ̀nà ní aginjù àti odò ní aṣálẹ̀.
I will make a way in the forest and I will make a desert in the forest.
Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ Olúwa nìyẹn o.
That's the word of God.
Ọ̀rọ̀ ìtùnú tí Ọlọ́run fi rán wòlíì Àìsáyà sí àwọn ará Júdà nìyẹn
That is the word of comfort God sent Prophet Isaiah unto the people of Judea in the land of Babylon when they were suffering.
ní ilẹ̀ Bábílónì nígbà tí ìyà pọ̀ fún wọn, tí wọ́n wò wípé, ah, ṣá máa bọ́ nínú ìyà yìí ṣá?
When they observed, Were they going to
Ṣùgbọ́n Ọlọ́run rán wòlíì Àìsáyà láti sọ̀rọ̀ ìtùnú fún wọn.
God sent Isaiah to comfort them.
Gbọ́ dáadáa.
Listen to me.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a kà fún wa yìí, àwọn gbólóhùn márùn márùn kan ni mo fẹ́ kó kíyèsí dáadáa.
This word of God read, there were five sentences and statements in it.
Gbólóhùn márùn yìí ní ẹ̀mí Ọlọ́run ọ̀gá ògo fẹ́ ṣiṣẹ́ lé lórí láti ra ayé rẹ padà.
These five sentences is what wants to work on to redeem your life.
Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kó kíyèsí, òun dẹ̀ ló ohun àkọ́kọ́ tó kọ́kọ́ jáde sí àwọn ará Júdà ní ilẹ̀ Bábílónì, òun ni wípé èmi yóò ṣe é.
The first one that I want you to observe, and that's the first thing that came out to honor the people of Judah in the land of Babylon, is that is, I will do it.
Hallelujah.
Hallelujah.
Oh, hallelujah.
Hallelujah.
Èmi yóò ṣe é.
I will do it.
Ha, tí Ọlọ́run bá sọ pé òun yóò ṣe nǹkan, ẹ gbọ́ dáadáa, yóò ṣe ni o.
When God said he will do something, listen to me, he will do it.
Nítorí ọ̀rọ̀ kan ò ní jáde lẹ́nu rẹ̀ kó tún padà sí lẹ́nu láì ṣe pé ó ṣe iṣẹ́ tóun Ọlọ́run ọ̀gá ògo fi rán.
No one will go from his mouth without being Without being fulfilled.
Ọ̀rọ̀ Ọlọ́run ọ̀gá ògo ni wípé òun yóò ṣe é.
The word of God is that he will do it.
Òun lòun máa ṣe.
He is the one that will do it.
Gbọ́ dáadáa.
Listen.
Ní ipò tí ìwọ náà wà, ní ipò ìlàkọjá tó wà, ní nǹkan tó ń là kọjá, ní nǹkan tójú rẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́, ní nǹkan táwọn èèyàn ń sọ sí ọ, ní gbogbo ipò tó wà, ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá gẹ́gẹ́ bí ó ti tọ̀ àwọn ará Júdà ní ilẹ̀ Bábílónì wá wípé
In that position you have, in that challenge you're facing, in that my in that thing you're facing currently, in that thing that people are saying about you, in all of the problems you are facing, the word of God comes to you. As the word of God came to the people of Judah in Babylon, that he will do it.
òun yóò ṣe é. Hallelujah.
Hallelujah.
Kì í ṣe bàbá ló máa ṣe.
It's not your father that will do it, Nor your mother, not your brother, nor sisters, and neighbors too, not your friends,
Kì í ṣe ìyá ló máa ṣe. Kì í ṣe ẹ̀gbọ́n ló máa ṣe. Kì í ṣe àbúrò ló máa ṣe. Kì í ṣe alábàágbé ló máa ṣe. Kì í ṣe ọ̀rẹ́ ló máa ṣe. Kì í ṣe àwọn mọ̀lẹ́bí ló máa ṣe.
and not the families and relatives, not your boss.
Kì í ṣe ọ̀gá rẹ ló máa ṣe. Òun Ọlọ́run ọ̀gá ògo fúnra ara òun lòun máa ṣe.
Himself, that is God, will do it.
Tóun bá tiẹ̀ máa lo ènìyàn, nígbà tí ènìyàn bá ṣe iṣẹ́ tóun Ọlọ́run alàyè rán,
If he will use people, by the time the person does what God wants him to do,
ìwọ ènìyàn tó ṣe fún gan máa mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ìrànlọ́wọ́ ẹ̀ látọwọ́ Ọlọ́run ló ti wá.
you as a human being, you will know that yes, it is God that have done it.
Lórúkọ Jésù Olùgbàlà, Ọlọ́run alàyè yóò ran ayé rẹ lọ́wọ́.
In the name of the above every other name, God will help your life.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé òun yóò ṣe.
The word of God says, He said he will do it.
Kì í ṣe ọ̀rẹ́ ló máa ṣe o.
Not your friends, not your neighbors, not your landlord, not the herbalist, not the
Kì í ṣe àwọn ará àdúgbò rẹ ló máa ṣe o. Kì í ṣe landlord rẹ ló máa ṣe o. Kì í ṣe babaláwo ló máa ṣe o. Kì í ṣe oníṣègùn ló máa ṣe o. Wọn ò ní agbára rẹ̀.
They do not have the power.
Ipa àwọn ò ká.
They don't have the strength.
Ọgbọ́n wọn ò ká.
They don't have the knowledge.
Ìmọ̀ wọn ò ká.
They don't have the wisdom.
Òye wọn ò ká.
They don't have the understanding.
Wọn ò ní ipá yẹn.
They don't have the strength.
Ṣùgbọ́n Ọlọ́run ọ̀gá ògo sọ wípé òun yóò ṣe ohun tó ń wá káàkiri yẹn.
But God said He will do it. That which you are looking for.
Ìdí pàtàkì tó ò ṣe tí ìrọ́nà àbáyọ, òun làwọn tó gbẹ̀mí lé.
That is one of the reasons why you are It's because of those you you seek help.
Òun àwọn tó fọkàn tẹ̀, àwọn tó ti rò pé àwọn náà máa ṣe.
Those who you trust Those who you think they will But God said nínú ìwé Isaiah verse 19 that he will do it.
Ṣùgbọ́n Ọlọ́run ọ̀gá ògo sọ nínú Isaiah chapter 43 verse 19 wípé òun yóò ṣe. Hallelujah.
Hallelujah.
Ó máa ṣe nítorí pé òun nìkan ló ní gbogbo agbára láyé àti lọ́run.
He will do it. Because he has the power both in heaven and on earth.
Gbọ́ nǹkan tí ìwé Matthew
Listen to what the book of Matthew
chapter 28, chapter 28
orí 28 ẹsẹ̀ 18
verse 18 tó sọ.
Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé la fi fún mi.
Jésù sì wá, ó sì sọ fún wọn wípé "Hey, gbogbo agbára lọ́run àti ní ayé Láti fi fún mi." Hallelujah.
Hallelujah.
Jésù ló confess ẹ̀ bẹ́ẹ̀ ní pé kò ságbára lọ́wọ́ Ọlọ́run mọ́, ṣùgbọ́n lọ́wọ́ òun, gbogbo agbára láyé àti lọ́run láti fi fún òun, àti tinú igi, àti tinú òkúta, àti tinú omi, àti tinú iyẹ̀pẹ̀, àti tinú afẹ́fẹ́, àti tinú oòrùn, àti ní òfurufú.
Jesus said so that there is no power there, but in his hand, all power in on earth and in heaven has been given unto him. The one in the wood, the one in the stone, the one in the river, the one in the sand, the one in the wind, the one in the sun, the one in the sky.
Gbogbo agbára láyé àti lọ́run láti fi fún òun.
All power on earth and in heaven has been given unto him.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us Shall we tell God?
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, ṣàánú mi.
Lord, have mercy on me.
Ohun tí ọkàn mi pòǹgbẹ fún, gẹ́gẹ́ bí o ti sọ wípé ìwọ yóò ṣe é, Ẹ̀mí mọ́, fi àánú ṣe àdúrà.
My heart According to what you
Orúkọ Jésù, orúkọ Jésù.
Jésù lórúkọ Jésù.
Ẹ̀mí mímọ́, Olúwa, fi àánú ṣe gẹ́gẹ́ bí o ti sọ wípé ìwọ yóò ṣe gbogbo tó o ti pinnu wípé o máa ṣe, fi àánú ṣe. Adániwáyé, fi àánú ṣe. Ẹ̀mí àwọn wòlíì, fi àánú ṣe. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, fi àánú ṣe. Adániwáyé, fi àánú ṣe. Ọba àwọn ọba, fi àánú ṣe. Jésù Olúwa wa. Jésù sọ wípé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún òun.
Jesus said, all power on earth and in heaven has been given unto He said he will be the one.
Ó sọ pé òun lòun máa ṣe o. Ọ̀rọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ jáde lẹ́nu Olúwa sí àwọn ará Júdà ní ilẹ̀ Bábílónì ni pé èmi yóò ṣe.
That was the first thing that God said unto the people of Judah in Babylon that he will do it.
Hallelujah.
Hallelujah.
Ohun tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún pẹ̀lú ọlá ọjọ́ tòní, pẹ̀lú àkókò àjíǹde tá a wà yìí, lórúkọ Ọlọ́run ọ̀gá ògo, Olúwa yóò fi àánú ṣe láyé rẹ.
That which your heart desire. Because of this season, because of the season of resurrection, In the name of Àmín Jésù.
Mo ní ọba àwọn ọba yóò fi àánú ṣe láyé rẹ.
Àmín Jésù.
Ohun kejì tí mo fẹ́ kó o mọ̀, òun ni pé ohun titun.
The second thing I want you to know is that A new thing,
Ha. Ohun titun.
A new thing.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ọ̀gá ògo sọ, ó lóun ohun tóun ti pinnu pé òun máa ṣe yẹn, ohun tuntun lòun máa ṣe o.
Our Lord Most High said, that which he decided, he has decided to It's a new thing.
Ohun tuntun lòun máa ṣe.
A new thing.
Ìgbé ayé rẹ̀ àtijọ́ kò ní kankan ṣe.
Your old life, it will not count.
Òun ò ṣetán láti wò ó.
He's not ready to look at that.
Òun ti fojú fò ó dá.
He is not looking at that.
Ṣùgbọ́n ohun tóun pinnu pé òun máa ṣe láyé rẹ̀ yìí, ohun tuntun ni lòun máa ṣe.
But that which he has prepared to do in your life is a new thing that he will do.
Ó àwọn ènìyàn, wọ́n lè máa fi ìgbé ayé àtijọ́ bà ọ́ nínú jẹ́.
People, they will be looking at you with your whole lifestyle.
Wọ́n lè máa fi past ẹ sọ̀rọ̀ sí ẹ.
They will be talking to you with your past.
Wọ́n lè máa fi past ẹ bà ẹ́ nínú jẹ́.
They will be ridiculing you with your past.
Wọ́n lè máa fi ìgbé ayé àtijọ́ rán ẹ létí ìgbé ayé àtijọ́.
They will be reminding you of the reproach of your past.
Wọ́n lè máa fi ìgbé ayé àtijọ́ gbé ọ ṣubú.
They might want to use your past before you.
Wọ́n lè máa Wọ́n lè máa fi ìgbé ayé àtijọ́ rọ̀ ẹ́ sílẹ̀.
They might want to bring you down because of your past.
Ṣùgbọ́n ọba àwọn ọba, Olúwa àwọn olúwa sọ pé òun ò ní interest nínú rẹ̀.
But the King of Kings and Lord of Lords said he's not interested in that.
Wípé ohun tóun fẹ́ Ọlọ́run falà ìfẹ́ ṣe nínú ayé rẹ̀, ohun tuntun lòun fẹ́ ṣe.
That which he wants to do in your life is going to be a new thing.
Ohun tuntun lòun fẹ́ ṣe.
A new thing is what he will do.
Ohun tuntun lòun fẹ́ ṣe.
A new thing is what he will do.
Òun fẹ́ ra ayé rẹ̀ padà sínú ọ̀tun.
He wants to redeem your life He wants to do a new thing in your work.
Òun fẹ́ gbé iṣẹ́ rẹ̀ dìde sínú ọ̀tun. Òun fẹ́ gbé ìgbéyàwó rẹ̀ dìde sínú ọ̀tun.
He wants to redeem your marriage
Ayé àwọn ọmọ rẹ̀, òun fẹ́ ra àwọn padà sínú ọ̀tun.
He wants to redeem the life of
Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, òun fẹ́ gbé wọnú ọ̀tun.
He wants to redeem your ministry newly.
Ìpè rẹ̀, òun fẹ́ gbé wọnú ọ̀tun.
Same thing with your ministry.
Ìlàkàkà rẹ̀, òun fẹ́ gbé wọnú ọ̀tun.
He wants to redeem every of your struggles newly.
Òun fẹ́ káwọn èèyàn máa wọ̀ ọ́ báyìí.
He wants people to look at you and say, "Oh, truly God has done it."
Kọ́ máa sọ pé ẹ̀dá ò mà láròpin o. Lórúkọ Jésù, ohun ọ̀tun, ẹ̀mí mímọ́ ṣe láyé rẹ̀.
Àmín Jésù.
Tí Ọlọ́run ọ̀gá ògo bá wá pinnu pé òun máa ṣe ohun ọ̀tun láyé rẹ̀,
When God is prepared to do a new thing in your life,
àfi kó o gbà fẹ́ni tó lè ṣe ohun ọ̀tun.
you have to accept the one that is ready to do a new thing.
Àfi kó o yọ̀ǹda ayé rẹ̀ fẹ́ni tó lè ṣe ohun ọ̀tun.
You have to release your life onto the person that is ready to do a new You have to surrender your life onto the person who is ready to do a new thing.
Àfi kó o surrender fẹ́ni tó lè ṣe ohun ọ̀tun. Gbọ́ dáadáa, èèyàn kì í sọ̀rọ̀ nípa ẹni tí ò bá mọ̀.
Listen to me. You cannot talk about someone you don't know.
Tó bá rí èèyàn kan tó ń sọ̀rọ̀ nípa ẹni tí ò bá mọ̀, ó mọ èèyàn kan nísìnyí, ó ń sọ̀rọ̀ nípa Tinubu, ó dẹ̀ mọ̀ pa abúlé mú ọlẹ́rú ló ń gbé.
If you see someone doing so, you know someone, and he's talking about Tinubu, and you know he's from a village,
Tó bá ń sọ̀rọ̀, á máa sọ̀rọ̀ bí ẹni pé òun àti Tinubu jọ ń gbénu pálọ̀ kan náà ni.
and he's talking as if he stays with Tinubu.
Tó bá ń sọ̀rọ̀ ẹ, kò sẹ́ni tí ò ní ṣàìmọ̀ wípé
Yeah, when he's talking, you know what everybody will know that he's saying.
rumour ló ń sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó ń gbé pẹ̀lú Tinubu gangan, tọ́jọ́ ń gbé l'Aso Rock, tó bá sọ̀rọ̀, wọ́n á gbà wípé ó mọ̀ nǹkan tó ń sọ.
But if it's someone who stays with Tinubu, that they live in Nazareth, by the time the person they will be, everybody will believe that he knows what he's saying.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Is it not so?
Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n bí Olúwa bá pinnu pé òun yóò ṣe ohun ọ̀tun,
But by the time God says he's going to do a new thing, you have to surrender your life to the person who will do a new thing.
àfi kó o surrender ayé ẹ̀ fẹ́ni tó lè ṣe ohun ọ̀tun. Nítorí pé ó ti pinnu lónìí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, nínú ìpè rẹ, ha, lórí àwọn ọmọ rẹ, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ ìránṣẹ́ rẹ, lórí ìgbéyàwó rẹ, lórí gbogbo ìdáwọ́lé rẹ.
Because he prepared today in your ministry, in your call, because of your children, because of your children, because of your ministry, because of your marriage, and everything you lay your hands.
Ó sọ wípé ohun tuntun lòun Ọlọ́run ọ̀gá ògo fẹ́ ṣe.
He said, a new thing is what he will do.
Hallelujah.
Hallelujah.
Tó bá dẹ̀ máa ṣe ohun tuntun, àfi kó o yọ̀ǹda fún ẹni tó mọ̀ nípa nǹkan ọ̀tun.
And if you do a new thing, you have to surrender for that person who knows about
Hallelujah.
Hallelujah.
Ìwé Kọ́ríńtì kejì, orí 5, ẹsẹ̀ 17.
First Corinthians chapter 5, verse 17.
Ẹ kàwé sà.
Nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi,
Nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi,
If any man
ó di ẹ̀dá titun.
ó di ẹ̀dá tuntun.
Ohun àtijọ́ ti kọjá lọ.
Ohun àtijọ́ ti kọjá lọ.
Kíyèsí, wọ́n sì di titun.
Kíyèsí, Wọ́n di tuntun. Hallelujah.
Hallelujah.
Ìyẹn ni wípé tó o bá fẹ́ kí ohun àti ohun tuntun kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ,
That is, if you want to witness a new thing in your life, you have to surrender your life.
àfi kó o surrender ayé ẹ. Àfi kó o yọ̀ǹda fún ẹni tó lágbára lórí ohun ọ̀tun.
You have to surrender for the one that has power over a new thing.
Bàbá rẹ ò lágbára o.
Your father do not have the power.
Ìhun náà ṣe lè mú ègún àtijọ́ kúrò nínú ayé rẹ.
That is why he is unable to remove the curse. The generational curse.
Màmá rẹ ò lágbára.
Your mother too does not have the power.
Òun ló ṣe pé ìtàn lásán náà ń sọ.
That's why they keep telling you stories.
Wọn ò lè gbé ọ dé pele tó yẹ kán gbé ọ dé láyé.
Can't take you to that where you want to get to in life.
Àwọn ẹbí rẹ ò lágbára.
Your relatives can't too.
Òun ló jẹ́ pé ní gbogbo ìgbà tó o bá ti pè wọ́n, àwáwí náà máa ń gbélé ẹ lọ́wọ́.
That is why whenever you call them, they do tell you, me.
Ṣùgbọ́n ènìyàn kan ṣoṣo tí ó ní gbogbo agbára láti pèsè ohun ọ̀tun nínú ayé rẹ, òun lẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí.
But there's only one person who has the power to provide all everything in your life is the one we're talking about.
Wípé bí ènìyàn kan bá ti wà nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun.
That if you are in Christ, he's a new creature.
Ohun àtijọ́ ti kọjá lọ o.
All things are passed away.
Kíyèsí, wọ́n di tuntun.
Behold, they are new.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Olúwa.
Ẹ̀mí ọ̀tun wọnú mi wá. Agbára ọ̀tun wọnú mi wá. Okun ọ̀tun wọnú mi wá. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́. Agbára ọ̀tun wọnú mi wá. Lórúkọ Jésù, wọnú ayé mi wá. Agbára ọ̀tun wọnú ayé mi wá. Okun ọ̀tun wọnú ayé mi wá. Agbára ọ̀tun wọnú ayé mi wá. Ẹ̀mí ọ̀tun wọnú ayé mi wá. Agbára ọ̀tun wọnú ayé mi wá. Okun ọ̀tun wọnú ayé mi wá.
Jésù Olúwa wa.
Wọnú ayé mi Àmín.
Jésù tó lágbára lórí ohun ọ̀tun, mo gbà fún ọ, ṣe ohun tuntun láyé mi lónìí, àdúrà.
Ní orúkọ
Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o. Jésù olùgbàlà, ẹ̀yin lẹ lágbára lórí ohun ọ̀tun.
Jésù tó ní agbára lórí ohun ọ̀tun. Mo gbà fún wọnú ayé mi wá.
Ṣe ohun tuntun láyé mi lónìí. Adániwáyé, ṣe ohun tuntun láyé mi lónìí. Àjíǹde àti ìyè, ṣe ohun tuntun láyé mi lónìí. Ẹ̀mí mímọ́, mo gbà fún ọ, ṣe ohun tuntun láyé mi lónìí. Ọgbọ́n mi ò gbé, ipá mi ò gbé, agbára mi gbé, ìwé tí mo kà ò gbé. Jésù Olúwa wa. Ọ̀rọ̀ mìíràn èyí tó jẹ́ ìkẹta tó jáde nínú ọ̀rọ̀ tí Ọlọ́run ti ẹnu wòlíì Àìsáyà sọ fún àwọn ará Júdà ní ilẹ̀ Bábílónì nínú Isaiah 43:19 tá a kà yẹn tá a kà yẹn tó jẹ́ kókó ọ̀rọ̀ lónìí.
The third one that came out from the word God said through Prophet Isaiah unto the people of Judea in Babylon in Isaiah 43:19 that we read, Which is the baby The third one from that passage is that the third one,
Ọ̀rọ̀ kẹta tó jẹyọ nínú ọ̀rọ̀ wọn ẹ̀yẹn ni wípé ọ̀rọ̀ kẹta, nísinsìnyí ni yóò wù jáde.
Right now it will spring forth.
Ìyẹn ni pé òun ló lè ṣe.
It means he's the one that will do it.
Ọlọ́run ọ̀gá ògo ló lè ṣe.
He's the one that can do it.
Ìrànlọ́wọ́ ọ̀gá ògo ló lè ṣe.
It is his help that can do it.
Àpáta ayérayé ló lè ṣe.
It is the Rock of Ages that can do it.
Jí kan pàkan wò kan yè ló lè ṣe.
It is the one that is able to do it.
Ipá tó borí ipá ló lè ṣe.
The power that surpasses power.
Kí ló pa pinnu láti ṣe?
What is it that he has decided to do?
Ohun ọ̀tun.
A new thing.
Àrà ọ̀tun.
A new thing.
Lọ́nà ọ̀tun.
In a new way.
Ní ìgbà ọ̀tun.
In a new time.
Láàárín àwọn ènìyàn ọ̀tun.
Among new people.
Fún ìgbé ayé ọ̀tun.
For a new life.
Tó bá sì ti ṣe, nísinsìnyí ni yóò wù jáde.
By the time he does it, right now, It will spring forth.
Kì í ṣe pé lọ́la.
Not tomorrow.
Kì í ṣe lọ́túnla.
Not day after.
Kì í ṣe lẹ́yìn oṣù kan.
Not in a month.
Kì í ṣe lẹ́yìn ọdún kan.
Not after a year.
Ọ̀rọ̀ Olúwa ló sọ o.
It is the word of God, not my own.
Kì í ṣe èmi ni mo sọ. Ọ̀rọ̀ Olúwa tí a sì ń kà yìí, wọ́n ti kọ́kọ́ tó bí babaláku bàbá mi.
And the word of God we just read, It has been written before my
Bàbá mi náà dé bá ní.
My father inherited it too.
Nígbà tèmi náà sì ń jágbọ́n àfihàn mi.
And by the time I became a man too,
Lọ́lọ́run sì fi rán èmi náà sí ọ
and God has used it to help to send me to you too, that He will do it.
wípé òun yóò ṣe ohun tuntun, yóò sì wù jáde.
A new thing, And it will spring forth.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run.
Let us tell God.
Olúwa, gẹ́gẹ́ bí o ti pinnu wípé yóò wù jáde.
Jáde.
Ah, Olúwa sọ pé yóò wù jáde nínú iṣẹ́ ìránṣẹ́ wa ní kíákíá.
Spring forth in our ministry.
Ó ní yóò wù jáde nínú ìpè wa ní kíákíá.
It will spring forth in our call.
Ó ní ohun ìpè tó ohun rere tó ń fẹ́ ṣe yóò wù jáde nínú ìgbéyàwó wa ní kíákíá.
New thing he will do, It will spring forth in our marriage.
Ayayaya, ó ló yóò wù jáde nínú ìpè wa ní kíákíá.
It will spring forth in our call.
Lórí gbogbo ìdáwọ́lé wa, ó ní yóò wù jáde ní kíákíá.
It will spring forth immediately.
Lórí lílọ bíbọ̀ wa, ló ní yóò wù jáde ní kíákíá.
Going and coming to spring forth
Lórí ìdàgbàsókè wa lára àti lẹ́mìí, ó ní yóò wù jáde ní kíákíá.
Spiritual growth and development, you spring forth Let us pray.
Gbogbo ènìyàn, ẹ jẹ́ ká gbàdúrà. Àtẹ̀yin tẹ̀ ń wò mí nílé, Olúwa, jẹ́ kó wù ọ́ nínú àánú rẹ.
Jẹ́ kó wù ọ́ nínú àánú rẹ.
Jẹ́ kí àkókò ìgbà ọ̀tun mi yóò dé.
Jẹ́ kí àkókò ìgbà ọ̀tun mi yóò dé.
Àkókò ìgbà ọ̀tun mi má jò ní ìdádúró.
Àkókò ìgbà ọ̀tun má jò ní
Jẹ́ kí ìgbà ọ̀tun mi jẹ́ kó dì.
Ìgbà ọ̀tun
Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́.
Ayérayé.
Ọba ọba, Olúwa Olúwa.
Àkókò ìgbà ọ̀tun mi.
Ó jẹ́ kó dé, jẹ́ kó dé, jẹ́ kó dé. Jésù Olùgbàlà, jẹ́ kó dé. Ọba àwọn ọba, jẹ́ kó dé. Olúwa, jẹ́ kó dé. Olúwa, jẹ́ kó dé. Ẹ̀mí mímọ́, jẹ́ kó dé. Adániwáyé, jẹ́ kó dé. Àkókò ìgbà ọ̀tun mi, gẹ́gẹ́ bí ti sọ pé nísinsìnyí yóò wù jáde. Olúwa, jẹ́ kó dé. Àmín ńlá mẹ́ta. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Ọ̀rọ̀ kẹrin tó gbọ́dọ̀ kíyèsí nínú ìwé Àìsáyà chapter 43 verse 19.
Jésù. The first one you need to observe book of Isaiah 43 Verse 19.
Ọlọ́run ọ̀gá ògo ló sọ o.
The one Lord Most High said, the fourth thing you observe in the word that God sent Prophet unto the people of Judea in the land of Babylon.
Ọ̀rọ̀ kẹrin tó gbọ́dọ̀ kíyèsí nínú ọ̀rọ̀ tí Olúwa tó fi rán wòlíì Àìsáyà sí àwọn ará Júdà ní ilẹ̀ Bábílónì. Ọ̀rọ̀ kẹrin tó jáde níbẹ̀ òun ni pé èmi yóò la ọ̀nà ní aginjù.
Fourth word there that I will make a way in the wilderness.
Èmi yóò la ọ̀nà ní aginjù.
I will make a way in the wilderness.
Ah, nígbà táwọn ọmọ Ísírẹ́lì dé ní aginjù,
When the children of the Israelites got into the wilderness, There was no way out.
kò sọ́nà àbáyọ mọ́. Kò sómi.
No water.
Ipá pin.
No way out at all.
Ọgbọ́n pin.
No more understanding.
Ìmọ̀ pin.
No knowledge.
Òye pin.
No wisdom.
Kò sí nǹkan tó lè ṣe mọ́.
Nothing they could do.
Ṣùgbọ́n Ọlọ́run ọ̀gá ògo ó sọ fún ọ lónìí wípé nínú aginjù tó wà yẹn, nínú aginjù iṣẹ́ tó wà yẹn, nínú aginjù ìpè tó wà yẹn, nínú aginjù iṣẹ́ ìránṣẹ́ tó wà yẹn, nínú aginjù tó ti ń ronú yẹn, Ọlọ́run ọ̀gá ògo sọ wípé òun máa la ọ̀nà níbẹ̀.
But God told us today that in that wilderness you are, in that wilderness of He will make a way there.
Ah, ìwọ náà lè wà nínú aginjù.
You can be in the wilderness.
Kan sọ.
Sọ pé ṣọ́nà wà nìkan tó ń ṣe iṣẹ́.
And you think you be asking yourself, is there a way there?
Ó ń ṣiṣẹ́ tíṣà.
Oh, you are a teacher?
Ṣáwọn èèyàn ṣiṣẹ́ tíṣà kan ṣoríire ṣá?
Do they make it?
Ó ń ṣiṣẹ́ printing.
You do Is that a work?
Printing wà nínú iṣẹ́. Ṣé ó ní future ṣá?
Is there a future
Nítorí pé wọ́n gbàgbọ́ wípé inú aginjù ló wà.
Because they believe you are in the wilderness.
Wọ́n gbàgbé pé kò sọ́nà nínú nǹkan tó ń ṣe yẹn.
They believe there is no way in They believe that you can't make it in that.
Wọ́n gbàgbọ́ pé o ò lè make ẹ̀ nínú nǹkan tó ń ṣe yẹn. Wọ́n ń sọ fún ọ, má jẹ́ kí Jésù tó ń sìn, má jẹ́ kó dé, má kó ba yí ẹ jẹ́.
They are telling you. Do not let this Jesus destroy your life.
Ẹ wá ká fọ̀nà hàn ẹ́.
You come, let us show you the way.
Wọ́n ń pe gbólóhùn yẹn fún ọ nítorí pé wọ́n gbàgbọ́ wípé nínú ọgbọ́n tiwọn, àwọn tí wọn ò lè dé ṣinṣin,
They do tell you this because they believe in their own understanding. They can't they can't create a cockroach.
àwọn tí wọn lè dá yán, àwọn tí wọn lè dá eṣinṣin, àwọn fẹ́ sọ bí ènìyàn yóò ṣe rìnrìn àjò ayé rẹ̀ fún.
They that cannot create a They want to tell men how to make it in life.
Wọ́n wá ń sọ fún ọ wípé ọ má yẹ jẹ́ kí Jésù tó ń sìn ẹ wàá kàn pẹ́ nínú ìyà.
And they tell you, Don't let this Jesus You will just suffer.
Ṣé Jésù yìí dẹ̀ máa gbé ẹ ṣá?
Will this Jesus pay you?
Ṣé Jésù yìí dẹ̀ máa pé ẹ ṣá?
Will Jesus
Nítorí pé wọ́n rò pé inú aginjù ló wà.
Because they believe you are in the wilderness.
Ṣùgbọ́n Ọlọ́run ọ̀gá ògo sọ wípé òun yóò la ọ̀nà ní aginjù.
But the Lord Most High said, He will make a way in the wilderness.
Ọ̀rọ̀ Olúwa ló sọ bẹ́ẹ̀ o.
It is word of God that says so.
Nípa ẹ ṣé ọ̀rọ̀ ìmájà sọ pé ṣá?
Well, will you be happy in the end?
Òun wọ ọmọ, ṣé o máa rọ́nà àbáyọ ṣá?
Will you see a way out of your barrenness?
Ah, òun wáṣẹ́, ṣé o máa ríṣẹ́ ṣá?
Will you see a way out of your joblessness?
Ṣé ní ìdíṣẹ́ 2020 náà tó ń ṣe yìí náà ló ti máa kọ́lé?
Is this 2020 naira work that you build out your house?
Pẹ̀lú loan, ṣé pẹ̀lú loan tó ń gbà káàkiri náà ló ti máa tẹ̀síwájú?
Will you succeed in life with this loan that you get everywhere?
Ah, lórúkọ Jésù, gbogbo aginjù tó wà, mo sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ikọ̀ tọ́lọ́run lò nírú àkókò báyìí.
In any wilderness of life that you are, I speak out as a God sent.
Lórúkọ Jésù olùgbàlà, ọ̀nà àbáyọ ó là fún ọ níbẹ̀.
In the name of Lord the Most High.
Àmín Jésù.
Mo ní ọ̀nà àbáyọ ó là fún ọ níbẹ̀.
Àmín Jésù.
Mo ní ọ̀nà àbáyọ ó là fún ọ níbẹ̀.
Àmín.
Ẹ gbàdúrà, gbogbo ènìyàn.
I pray.
Nínú aginjù tí mo wà, Ọlọ́run, gẹ́gẹ́ bí o ti ṣèlérí wípé o máa lànà, Olúwa lànà àbáyọ fún mi. Àdúrà, orúkọ Jésù, Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o.
Jésù. Jésù ayérayé, nínú aginjù ayé tí mo wà.
Lórúkọ Jésù, Olúwa lànà àbáyọ fún mi. Olúwa lànà àbáyọ fún mi. Adániwáyé, lànà àbáyọ fún mi. Ẹ̀mí mímọ́, lànà àbáyọ fún mi. Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ o.
The word of God said, He will make a way in the wilderness.
Òun yóò lànà ní aginjù. Bọ̀dá, ẹ má sunkún mọ́.
Please do not cry.
Àǹtí, ẹ má bànújẹ́ mọ́.
Àǹtí, do not
Ẹ̀yin ẹni ìpè ẹni, ẹ̀yin ẹni iṣẹ́ ìránṣẹ́, ẹ má wẹ̀yìn mọ́.
The called people, do not be bitter.
Ẹlòmíì á dẹ̀ wora rẹ̀ báyìí.
Some people will look at themselves and say, "Oh, did the Lord call me?"
A ní ṣe ṣọ́lọ́run dẹ̀ pè mí ṣá? Èèyàn kan sọ níjọ́ kan.
Someone said it.
Oníjọ́ tó ń rí màmá Esther Ajayi.
And the day he saw
Olóhùn wá ń béèrè lọ́wọ́ ara òun.
and he was asking himself, "Did God call him?
Pé ṣọ́lọ́run dẹ̀ pè mí ṣá? Ah, ó wò pé ṣọ́lọ́run pè é ṣá?
Did God call him?"
Ọba òpè ni, ọba òpè ni tó tún tini lẹ́yìn.
The one that will call and back the call.
Òrò ọmọ níṣẹ́ fàyà tì
The one that will send you and give you a backing.
Ipá tó borí ipá.
Power that surpasses power.
Agbára tó ju agbára lọ.
Strength that surpasses He called you.
Ó pè ọ́. Ó rán ọ.
He sent you.
Ó sì ṣèkẹ́ rẹ.
And he blessed you.
Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run pe Mósè nínú aginjù, nígbà tó Ọlọ́run pe Mósè láti kó àwọn ọmọ Íjíbítì jáde, nígbà tó dé inú aginjù, ipá pin níbẹ̀.
When God called Moses in the wilderness, When God called to deliver the when he got to the wilderness, There was no But God himself, He made a way.
Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀, ó lànà àbáyọ. Ó la ọ̀nà ní aginjù.
He made a way in the wilderness.
Tó bá la ọ̀nà ní aginjù nítòótọ́, lórúkọ Jésù, yóò la ọ̀nà àbáyọ fún ọ.
If he did so in the wilderness,
Àmín Jésù.
Mo ní yóò la ọ̀nà fún ọ.
Àmín Jésù.
Mo ní yóò la ọ̀nà fún ọ. Ìwé Ẹ́kísódù 7 17:6, verse 6, ẹ kàwé.
Like in the book of Exodus,
Kíyèsí.
Kíyèsí.
Èmi ò dúró níwájú rẹ níbẹ̀.
Ẹ̀mí ò dúró wájú rẹ níbẹ̀.
Lórí òkè, lórí òkúta ní Hórébù. Ìwọ ó sì lu òkúta náà.
Ìwọ ó lu òkúta náà.
Omi náà yóò sì jáde nínú rẹ̀.
Omi yóò sì jáde ní ibẹ̀.
Kí àwọn ènìyàn kí ó lè mu.
Kí àwọn ènìyàn kó lè mu.
Mósè sì ṣe bẹ́ẹ̀.
Mósè sì ṣe bẹ́ẹ̀.
Ní ojú àwọn àgbààgbà Ísírẹ́lì.
Lójú àwọn àgbààgbà Ísírẹ́lì. Hallelujah.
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 Lágìjù ní bàbá ti gbọ́gbé wọn. Lágìjù ní bàbá ti gbọ́gbé wọn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kígbe lágìjù. Lágìjù ní bàbá ti dá wọn lọ́lá.
Dámilọ́lá Jésù láàrin aginjù ayé. Ẹ gbàdúrà. Ọlọ́run, ní aginjù tí mo wà, Olúwa fàánú dá mi lọ́lá.
Ní aginjù tí mo wà.
Olúwa fàánú lànà àbáyọ. Ipá mi ò gbé, ọgbọ́n mi ò gbé. Ní aginjù tí mo wà, Olúwa fàánú dá mi lọ́lá. Olúwa fàánú lànà àbáyọ. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ní aginjù tí mo wà, Olúwa dá mi lọ́lá. Olúwa lànà àbáyọ. Ah, Olúwa lànà àbáyọ. Níbi táyé ti sọ pé kò sọ́nà àbáyọ mọ́, lànà àbáyọ. Ẹ̀mí mímọ́, lànà àbáyọ. Olúwa lànà àbáyọ. Adániwáyé, lànà àbáyọ. Jésù Olúwa wa. Ọ̀rọ̀ karùn-ún tó gbọ́dọ̀ kíyèsí nínú ọ̀rọ̀ tí Ọlọ́run fi rán wòlíì Àìsáyà sí àwọn ará Júdà ní ilẹ̀ Bábílónì, ọ̀rọ̀ ìrètí, ọ̀rọ̀ ìgbédìde, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ àṣepé.
The fifth word you must observe in the word that God sent Isaiah unto the people of Judea in Babylon, the word of hope, the word of encouragement, the word of deliverance, the word of perfection.
Òun ni wípé èmi yóò la ọ̀nà ní aginjù
That He will make a way in the middle of the wilderness and river in the desert.
àti odò ní aṣálẹ̀. Ìyẹn ni pé bọ́ ṣe ń wò ọ́,
It means as they are looking at you, they believe that you're in the desert.
wọ́n rí pé aṣálẹ̀ ló wà. Àbí nígbà kan ó gbèrú nínú ẹ̀mí, ṣùgbọ́n tí àwọn ìṣẹ̀lẹ̀ kan tàbí òmíràn tó dá ọ padà sẹ́yìn.
Or sometimes ago, you flourish, but one thing or the other returned you backward.
Ìwọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ń ṣàn fún wàrà àti fún oyin, ṣùgbọ́n ní irú àkókò bí èyí, ah, ègún àbí èpè ó ti fún dá ọ padà sí aṣálẹ̀.
You, the country of flowing with milk and but at this time, Curse has returned you back to the desert.
Ah, ìwọ ẹni ìpè kan, o ní ẹ̀bùn tó fi ń jagbà, O ní ẹ̀bùn tó fi ń ríṣẹ́ jẹ́ ní ìgbà kan, ṣùgbọ́n bí à ń torí ìrìn kan àbí nítorí ìgbé ayé kan, a dá ọ padà síbi tí o wà, síbòmíràn.
You, the call that you have gifts. You are so gifted. But due to your lifestyle, you have been returned to the desert.
Ah, bí ìdílé kan ń gbèrú nínú ètò ìṣúná tó dára ńgbà kan,
Maybe a family has been flourishing in wealth and riches,
àbí òun tẹ̀síwájú nínú iṣẹ́ ní ìgbà kan,
or you have been progressing at work,
ó tuntun padà sí back to square one.
and you are back to square one.
Ìlérí Ọlọ́run fún ayé rẹ̀ ni wípé òun yóò mú odò wá
This is the promise of God for your life, that He will bring a river out of desert.
ní aṣálẹ̀. Lórúkọ Jésù, gbogbo ibi tó ti wà ní aṣálẹ̀, lórúkọ Jésù Olùgbàlà, àánú Ọlọ́run ó mú odò wá.
In the name of Jesus. In every desert of your life, in the name of Jesus.
Àmín Jésù.
Ah, mo ní àánú Ọlọ́run ó mú odò wá.
Àmín Jésù.
Ah, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí àwọn ènìyàn kan nínú Bíbélì.
Something happened to some people in the Bible.
Ìṣẹ̀lẹ̀ ńlá kan ni o.
It's a great one.
Ó ṣẹlẹ̀ sí Elimeleki àti Naomi.
It happened to Elimelech and Naomi.
Wọ́n fi ìlú àkàrà sílẹ̀,
They left the people of Ankara,
èyí tí a pè ní Bethlehem.
The one called Bethlehem.
Wọ́n fi Bethlehem sílẹ̀ nítorí pé Bethlehem wà ní ilẹ̀ aṣálẹ̀,
They left Bethlehem because the Bethlehem was in the position of desert,
ìlú tí a pè ní ìlú oúnjẹ.
A country filled with food.
Àbájọ tí Jésù pera rẹ̀ ní pé èmi ní oúnjẹ yìí.
No wonder Jesus said that I am the food of life.
Ṣe mọ̀ pé ibi tá a bí Jésù sí nìyẹn?
That was where Jesus was giving birth to.
Nígbà tó kúrò níbẹ̀, Elimeleki àti Naomi àtàwọn ọmọ wọn kúrò níbẹ̀.
When he left, Elimelech, Naomi, and the children left.
Nígbà tí wọ́n lọ, àlọ́ dá o.
By the time they left, It's good to go.
Àlọ́ dá.
It's good to go.
Bọ́ ṣe lọ, ó dá.
The way they obeyed and left was good.
Ṣùgbọ́n ìgbà tó ń padà bọ̀, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ dúkìá nù.
But the return, they lost a lot.
Ẹ̀mí mẹ́ta gan bá lọ.
And they lost life.
Ìrìn àjò tẹ́mi mẹ́rin lọ
They lost like four lives in that same family.
nínú ìdílé yẹn gangan gangan, Ẹ̀mí kan péré ló padà.
Just one.
Àwọn méjì tó yẹn, supporting scheme làwọn méjì tó tẹ̀lé wọn yẹn.
It was just supporters that were
Ṣùgbọ́n gbólóhùn kan wà ní Bíbélì tó bà mí lẹ́rù.
But there's a particular sentence in the Bible that
Ìwé Rúùtù orí 1 ẹsẹ̀ 6.
Ruth chapter 1 verse 6.
Ẹ kàwé sà.
Nígbà náà ni ó dìde pẹ̀lú àwọn aya ọmọ rẹ̀.
Nígbà náà ni ó dìde Pẹ̀lú àwọn aya ọmọ rẹ̀. Ta ló dìde? Rúùtù ló dìde o, lẹ́yìn ìgbà tí Elimeleki ti kú àtàwọn ọmọ ọkùnrin méjèèjì kan ti kú.
After the death of Elimelech and the children,
Wọ́n gbàgbọ́ wípé nítorí pé kò sí oúnjẹ mọ́ ní ilẹ̀ Bethlehem,
they believed that because there was no food in Bethlehem again, They left for Moab.
wọ́n lọ sí Moabu. Wọ́n rò pé bí oúnjẹ wà ń bẹ̀.
They believing they will see food there.
Nígbà táwọn débẹ̀, oúnjẹ tiẹ̀ wà ń bẹ̀ lóòótọ́.
But on getting there, they saw food.
Nígbà táwọn débẹ̀, kàkà kan bá ìgbádùn pàdé, aṣálẹ̀ náà bá pàdé.
On the getting there, instead of enjoying themselves, they met desert.
Ó wá jẹ́ láti inú aṣálẹ̀ sínú aṣálẹ̀,
So it was from desert to another, from death to death, from grievousness to grievous another.
láti inú ikú sínú ikú, láti inú ìbànújẹ́ sínú ìbànújẹ́. Àwọn kan sọ pé láti inú fry pan sínú fire.
From frying pan to fire.
Hallelujah.
Hallelujah.
Ẹ kàwé sà.
Nígbà náà ni ó dìde pẹ̀lú àwọn ọmọ aya ọmọ rẹ̀ kí ó lè padà láti ilẹ̀ Móábù wá, nítorí pé ó ti gbọ́ ní ilẹ̀ Móábù
Nígbà tójú wọn ti wájà tọ́tọ́ dìde kí ó lè padà láti ilẹ̀ Móábù wá, Nítorí pé ó ti gbọ́ ní ilẹ̀ Móábù. Ẹ̀ka bẹ̀ẹ́ díẹ̀ díẹ̀, ó ti gbọ́ nílẹ̀.
bí Olúwa ti bẹ àwọn ènìyàn rẹ̀ wò.
Bí Olúwa ti bẹ àwọn ènìyàn rẹ̀ wò. Hallelujah.
Hallelujah.
Ah, ìrìnàjò tó rìn, ó kúrò nínú aṣálẹ̀, ó lọ sínú aṣálẹ̀.
The journey he made, he left from desert into another desert.
Ṣùgbọ́n nínú aṣálẹ̀ tó ti kúrò yẹn, Ọlọ́run wá padà bí àwọn ènìyàn rẹ̀ wò.
But from that desert he left, God visited his people there.
Ọlọ́run mú odò wá nínú aṣálẹ̀.
And God brought out water from the desert.
Ọlọ́run la ọ̀nà ní aginjù.
And he made a way in the wilderness.
Ọlọ́run ṣe é, ó sì ṣe ohun tuntun.
He did it. And he did a new thing.
Ha, hallelujah.
Hallelujah.
Mọ́mí àti dádì, bọ̀dá àtàǹtí, ẹ̀yin ẹni ìpè àti ẹni iṣẹ́ ìránṣẹ́, ẹ̀yin nọ́sìrì Ọlọ́run, ẹ̀yin tí Ọlọ́run gbé dìde fún irú àkókò báyìí, O ẹ má bànújẹ́.
Mommy and daddy, our fathers, our brothers, called and the ministers of God, the nursery of God, the God, the people that God has raised Do not be bitter.
Má lọ bá wọn sín gbẹ́rẹ́.
Don't go for any incision.
Má lọ bá wọn wẹgbẹ́kẹ́gbẹ́.
Don't join any secret cult.
Má ṣe ìkanra nítorí àwọn ènìyàn búburú.
Do not be annoying of people now.
Nítorí pé àwọn ènìyàn búburú, nítorí pé wọ́n ń tà,
Because evil people, they sell now.
nítorí pé wọ́n ń gbádùn, wọ́n ń yọ̀tọ̀mì nínú ègún.
Because they enjoy. They are enjoying in curse.
Ẹ má lọ ṣe ìlara nítorí wọn o.
Do not go and be envious of them.
Nítorí pé nínú ipòkípò tẹ́ wà, ohùn Ọlọ́run sí yín lónìí, òun wí pé òun yóò mú odò wá nínú aṣálẹ̀.
Because in every position you are, the voice of God to you today that He will bring forth a river from the desert.
Ẹ jẹ́ ká gbàdúrà yìí, ènìyàn Ọlọ́run.
Let us pray.
Olúwa, mú odò wá nínú aṣálẹ̀ tí mo wà.
Olúwa, mú odò wá Nínú aṣálẹ̀ tí mo wà.
Adániwáyé, mú odò wá nínú aṣálẹ̀ tí mo wà.
Adániwáyé, mú odò wá Nínú aṣálẹ̀ tí mo wà.
Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, mú odò wá nínú aṣálẹ̀ tí mo wà, mú odò wá nínú aṣálẹ̀ tí mo wà, aṣálẹ̀ tí mo wà, mú odò wá. Adániwáyé, mú odò wá nínú aṣálẹ̀ tí mo wà, mú odò wá. Jésù Olúwa wa.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run sí gbogbo ènìyàn lónìí nìyẹn.
The word of God unto you people today is You that are watching, and those that will watch.
Ìwọ tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ àti ìwọ tó sì máa wò wá, ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn o sí ọ.
That is word of God to you.
Ọ̀rọ̀ tí Ọlọ́run tó tẹnu wòlíì Àìsáyà sọ sí àwọn ènìyàn Júdà ní ilẹ̀ Bábílónì.
The word of God through the prophet Isaiah delivered unto the people of Judea in the land of Babylon.
Ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìràpadà, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ ojú rere, ọ̀rọ̀ ìmúpadàbọ̀sípò.
A word of comfort, word of the redemption, word of deliverance, word of favor, word of restoration.
Òun ni wípé òun yóò ṣe ohun tuntun kan, yóò sì wù jáde.
Is that he will do a new thing and he shall spring That's in the book of Isaiah, yes, chapter 43, Verse 11.
Kókó ọ̀rọ̀ wa lónìí nìyẹn o, nínú ìwé Àìsáyà chapter 43 verse 11. Ẹ kàwé sà.
Kíyèsí, èmi ò ṣe ohun tuntun kan.
Kíyèsí. Òun yóò ṣe ohun tuntun kan. Nísinsìnyí Yóò máa wù jáde o.
Nísinsìnyí ni yóò wù jáde. Ẹ̀yin kì yóò mọ̀ ọ́ mọ́ bí.
Ẹ tí ní mọ̀ bí.
Lóòótọ́, èmi ò la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀.
Lóòótọ́. Òun yóò la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Hallelujah.
Hallelujah.
Ìlérí Ọlọ́run ọ̀gá ògo nìyẹn.
That is the promise of God.
So ìlérí yẹn ni kó o dúró lé.
Stand on that promise.
Ìlérí yẹn ni kó o gbàgbọ́ lé.
Believe in that promise.
Ìlérí yẹn ni kó o máa gbàdúrà fún.
Believe and pray about the promise.
Ìlérí yẹn ni kó o fọkàn tẹ̀.
That is the what you should rest on.
Ẹ̀yin náà rí pé nínú ayé tá a wà yín sìn, ojoojúmọ́ ni nǹkan ń worse sí o.
You know that in this world, things are getting worse.
Ojoojúmọ́ làwọn èèyàn ń wẹgbẹ́kẹ́gbẹ́ o.
People are getting
Ojoojúmọ́ ni ilé àwọn èèyàn ń dàrú o.
People's homes are
Ojoojúmọ́ ni iṣẹ́ àwọn ènìyàn ń bàjẹ́ o.
People's work are turning upside down.
Ojoojúmọ́ làwọn ẹni ìpè ń padà sẹ́yìn o.
And the called are backsliding.
Ojoojúmọ́ ni Sàtánì ń fáwọn láṣọ ẹ̀yìn.
Satan are pulling them back.
Ojoojúmọ́ lẹ́yẹ padàpadà ń ké lẹ́yìn àwọn ènìyàn o.
They are backsliding every day.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sí ọ, òun ni kó o gbọ́kànlé, kí o sì fọkàn tẹ̀, wàá sì rí àánú gbà.
But the word of God today to you is what you should rest on. And you should And you shall
Kí Olúwa kó fi ọlá fún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbélékè ẹ̀mí wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, bu ọlá fún ọ̀rọ̀ rẹ nínú ayé mi lónìí. Gbogbo ìlérí ayọ̀ tó ti pinnu láti ṣe, jẹ́ kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ọlọ́run gbogbo àgbáyé,
Olúwa, bu ọlá fún ọ̀rọ̀ rẹ nínú ayé mi lónìí.
Nínú ayé mi.
Lórúkọ Jésù.
Bu ọlá fún ọ̀rọ̀ rẹ nínú ayé mi. Gbogbo ìlérí ayọ̀ tó ti pinnu, jẹ́ kó wá sí ìmúṣẹ nínú ayé mi lọ́wọ́. Jésù Olúwa wa. Ìwọ tó ń wò mí, wàá rí àánú gbà.
Àmín Jésù.
Wàá ṣe àṣeyọrí.
Àmín.
Ọ̀nà ayọ̀ yóò là fún ọ.
Àmín Jésù.
Odò yóò ṣàn ní aṣálẹ̀ rẹ.
Àmín Jésù.
Ojú kò ní tì ọ́.
Àmín.
Mo ní ojú kò ní tì ọ́.
Àmín.
Ara ò ní ní ọ́.
Àmín.
Ọfà ikú ò ní bá ọ.
Àmín.
Àtàwa àtiwọ, lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run yóò gbé wa lékè.
Àmín Jésù.
Mo ní ọ̀rọ̀ Ọlọ́run yóò gbé wa lékè.
Àmín.
Gbogbo ibi tá a ti ń sunkún, ọ̀rọ̀ rẹ̀ rà wá padà.
Àmín.
Ibi tí a ti ń gbé wa dìde, ibi tí a ti ṣubú, ọ̀rọ̀ rẹ̀ gbé wa dìde.
Àmín Jésù.
Ibi tí a ti sọnù, ọ̀rọ̀ rẹ̀ wá wa rí.
Àmín.
Ah, ibi tí a ti jẹ gbèsè, ọ̀rọ̀ rẹ̀ san gbèsè náà.
Àmín.
Gbèsè ara àti tẹ̀mí tá a jẹ, ọ̀rọ̀ rẹ̀ san gbèsè náà.
Àmín.
Gbogbo ìjọba òkùnkùn tá a wà, ọ̀rọ̀ Ọlọ́run ó fà wá yọ.
Àmín.
Gbogbo ìdè tó tá a wà, ọ̀rọ̀ Ọlọ́run ó tú wa sílẹ̀.
Àmín.
Gbogbo àjàgà tó wà lórí wa.
Wa àti ní èjìká wa, lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run ó já.
Àmín.
Àṣẹ rẹ̀ gbé wa ró.
Àmín.
A ó ṣe rere.
Àmín.
A ó lu àlùyọ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ojú rere àti ọlá rẹ̀ lónìí, fún ìrànlọ́wọ́ rẹ̀ láti wá sórí ètò Oníyìnrere Síónì gẹ́gẹ́ bí a ti máa ń ṣe.
We thank God for today, for His help to be on this program as we've been doing.
Ọjọ́ Tuesday la máa ń ṣe ètò Oníyìnrere Síónì, ọjọ́ Monday la máa ń ṣe ètò Oníyìnrere Síónì.
We do the gospel of Zion on Monday,
Ṣùgbọ́n níbi bọ̀wọ̀ fún àṣẹ Ọlọ́run fún àkókò àjíǹde
but in respect to the Lenten period, we have to do it.
la ṣe ṣe lónìí. Àánú Ọlọ́run ọ̀gágun yóò wà pẹ̀lú wa.
Àmín Jésù.
Bàbá wa tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa, àwọn ni àpọ́sítélì àgbà àti wòlíì
The Bible reader for today is the apostle and the prophet
Dáre Adéwùnmí ní orúkọ wọn. Bàbá tí wọ́n sì ń sọ èdè Gẹ̀ẹ́sì fún àwọn èèyàn wa tí wọ́n wà láti ilẹ̀ òkèrè, àwọn ni Àpọ́sítélì Olúwafẹ́mi Daniel. Wọn ní ọ̀nà Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi. Lẹ́yìn lọ́hùn lánìpọ́nlé Adéwùnmí tó dúró gírígírí tí a jọ ń wo bí gbogbo rẹ̀ ti máa da. Tẹ́ bá ní nǹkan tàbí òmíràn láti bá wa sọ lórí ètò Oníyìnrere Síónì, ẹ lè láǹfààní láti pè sórí nọ́mbà yìí: 08165537283 ní nọ́mbà tẹ́ ní àǹfààní láti pèsè. A ó tún pàdé nígbà mìíràn lórí ètò Oníyìnrere Síónì. Shalom, shalom.
Ìgbà rẹ̀ ti tó.